When I tell una say I be tradition breed, una think say no, I will pound yam from start to finish today. And una go see today is 10th, maybe 10th of May, abi 10th of May 2024. I will pound yam from start to finish. Ẹ rí bá ṣe gúnyán ní ìsìn. 10th of May 2024. Ó nìyẹn o. Láyé kò ní kókó. Ta ni ó gúnyán tí ó ní kókó? Ó nu. À á mú báyìí. À fi lè sára ògiri. You pack am. See am. First piece nìyẹn. Yeah.
Mo bá mi ẹ́ jìnnà sí.
Máa gbé lọ. Another one coming in.
Mo mọ̀ pé mo dógùn.
Ẹ mọ̀ pé mo ṣe lè gúnyán.
Mi ò mọ̀ o.
Ah. My mother doesn't believe I can still pound yam.
Mo bá kọ́kọ́
Still going.
Mo send ẹ sí mi Adéọlá. Gbogbo wọn ní kẹ́ ẹ jẹ́ orí.
Sorry. Second phase. Now, this is the second and final phase. We're not going to put them all together. This time around, I'll man with water, then pack together.
Tí o bá kó sí.
Igi odó ìdádó rẹ̀. Then we put a bit small water
Má jẹ́ ó pọ̀.
to soften it.
That brings us to the end of the pounding process. Now, iyán ti délẹ̀. Pounded yam is on, and this is my 92-year-old mother who taught all of us while we were growing how to pound yam, how to cook soup, how to make amala, how to make eba, how to make everything. Everybody in the house, boys, girls, can pound yam. So,
Lọ mọ́ káwo wá.
finally, taste what I have here. Look at it. No koko, kò sí kókó, iyán gidi gangan nìyẹn. Catch you later. But it's all about culture and tradition. That is what you get here in BAMtvafrika.
Yá lọ mọ́ káwo.
And we are not just saying it, we do it ourselves. Catch you later. I remain Biliamin Adetokunbo Mo Yusuf. Make sure you subscribe to that channel, follow me, and wait for more surprises. Bye.